In three-quarters of a mile, exit to a 1020.
Ìṣesí ẹbí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ ńlá mo pé fún Sunday Igboho. Ìgbòho òòṣà, owó bàbá dání. Bóyá tí mo bá ní Ìgbòho òòṣà, ẹ sọ pé ọkùnrin ogun, ọmọ májàsọ́lá, ìjàgbá ìrọ̀rùn tó ń bá ní ìjàmbá ní rẹ o. Ìsáfògùn tó jogun ẹ̀tọ́, á ní ẹ má pè mí bó bá jogun tí yóò tọ́. Èyí lọ́kùn mọ́tọ́ mi sọ pé kò dáa. Yọ̀dá lọ́dọ̀ yín lọ́dọ̀ tí wàá ní ẹ̀yọ́. Ẹlẹ́dàá Oòduà ló bá wa mú Sunday wá. Pẹ̀lú ààrẹ Gani Adams ni. Ọ̀rọ̀ mi yàtọ̀ ní ìyẹn lájúlé ọ̀run. Ọ̀rúnmìlà ló la Yorùbá lójú. Àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n ti kú tán ti lọ. Tẹ́lẹ̀ òkú látànà títí lè ní. Lọ́kọ̀sá àwọn akọni nílẹ̀ yìí. Fúnra mú ọmọ Yorùbá. A lè bọ́ kúrò lóko àwọn ẹrú. Àwa ara wa la máa gbára sílẹ̀. Lọ́ra sọ sílẹ̀ ẹ̀pẹ́ Abíọ́lá. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Ọmọ Yorùbá pátá mẹ́lẹ̀ yìí yẹn. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá mẹ́lẹ̀ yìí yẹn. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Professor Banji tó jẹ́ Akíntóyè o. Wọ́n ní ọmọ mi kàn máa ṣe bó ṣe ṣe lọ. Akọni ènìyàn ọmọ adé ẹ̀ mọ́. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá mẹ́lẹ̀ yìí yẹn. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Bóyá kéré o.
Kéré o.
Bóyá kéré o.
Kéré o.
Ọmọ Yorùbá kéré o. Kékulé kó sọ fún tòkó.
Kéré o.
Kájà tó kúrò fún bẹ̀.
Kéré o.
Yorùbá jẹ́ ká ronú o.
Kéré o.
Ká lè bọ́ kúrò pẹ̀lú o.
Kéré o.
Gbogbo àwọn ọba Yorùbá.
Kéré o.
Ẹ wọ́n sọ fún Yorùbá ti là.
Kéré o.
Gbogbo àwọn ọmọ Yorùbá o.
Kéré o.
Ẹ wọ́n sọ fún Yorùbá ti là.
Kéré o.
Wọ́n ní Yorùbá mọ̀ ọ́ stand.
Kéré o. Mo kí gbogbo apá káàárọ̀, àkóbójú ọjọ́ ṣeré, àdẹ̀kù bó ṣe ń lọ. A kú ìlú tí kò value education ṣẹ́gun àwọn ọmọ tó ń lọ sí school, kò sẹ́ni kankan tó ń ta wóróbo wóróbo. Ẹ̀yin tí ẹ̀ ń wo òkè yín, ẹ̀ rí pé train tó ń lọ yẹn kò ní driver, òun ló ń pè ní DLR, ó kàn ní conductor ni. Yìí àdúgbò táwa yìí, òun náà ni wọ́n ń pè ní ó súnmọ́ City Airport. Mo kí gbogbo wa pé ọ̀rọ̀ ìgbìyànjú tá à ń ṣe pé ká fi ṣíra wa ní ọkàn, torí gbogbo ohun tí ẹ̀ ń wò yìí, òun ló yẹ kó máa ṣẹlẹ̀ ní ojoojúmọ́ nílẹ̀ Yorùbá. Àmọ́ fún ìdí kan àbí ìdí kejì tí àwọn olóṣèlú tí wọ́n ò gbé development lọ́pọ̀lọpọ̀ wọlé fún wa, òun ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ṣe ń struggle lénìí torí jíjẹ múmu wọ́n pèsè sílẹ̀ fún wa. Bàbá wa Professor Adébánjí Akíntóyè wa ní ọ̀nà àbáyọ kan náà ni pé ká polongo, ká gbóhùn sókè, ká gbẹnu sí mic, ká béèrè fún right wa. Kò dẹ̀ ń ṣèjà pé bíyàn kan bá ní a fẹ́ ṣe ìlú kan mọ́. Cable kìíní lẹ̀ ń wò yẹn, Emirate Cable tó fi move àwọn èèyàn láti point A sí some B. Tá a bá súnmọ́ ẹ̀ túbọ̀ rí dáadáa, òun ló ń lọ lókè yẹn. Gbogbo àwọn nǹkan yìí, àwọn investors ló máa ń wá ṣe. Wákọ̀ tí ní àdúgbò tí mo wà iná ń pè ní West Silver Town. Mo kí àwọn tó ń gbé ládùúgbò yìí. So cable network tẹ́ ẹ̀ wò lókè yẹn rí sí, ẹlòmíì máa ń lọ sórí ẹ̀ láti fi bí sightseeing, àwọn kan fi ń cross over. Question tá a máa ń bira wa ní gbogbo wa ni pé kí ló pẹ́ tí àwọn tọ̀dọ̀ tiwa náà rí gbogbo eléyìí ṣe? Ìgbà tó bá yẹ pé owó tó yẹ kó fi ṣe, wọ́n ti move ẹ̀ kúrò nínú country yẹn. So ọ̀nà wo lẹ wá fẹ́ jẹ́ kí development yẹn kó fi dé? Because you need a lot of money. Ṣẹ́rí òun lẹ́ ń rí lókè yẹn. Gbogbo DLR yìí nísìn, mo mọ year wo ni wọ́n dálẹ̀, but tá a bá lọ Google ẹ̀, gbogbo pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ DLR yìí, ẹnu ìgbà táwa dé ìlú yìí náà ni. Wọ́n á kọ̀ ya map, wọ́n á dẹ̀ wo ibi tó fẹ́ gbà, wọ́n á sọ ibi tí train station kankan, just like bí Lagos náà ṣe ń ṣe nísìn. Bọ̀ ṣé Lagos nìkan ló wá jẹ́ ilẹ̀ Yorùbá? Àná nísìn wọ́n fẹ́ lo Ilé Ifẹ̀, wọ́n ò jẹ́ kó rí lò wọ́n nítorí a fẹ́ ṣe program tó jọ mọ́ Yorùbá nínú ẹ̀. Ṣé program Nàìjíríà la máa ṣe nínú ẹ̀ ni? Ó yẹ kí vice chancellor Ilé Ifẹ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, ó yẹ kó resign láàárọ̀ yìí, ó yẹ kó resign.
In 1,000 feet, exit left.
But gbogbo ohun tá à ń sọ yìí, àwọn kan ò take it serious. Kí ó dín dín òun lẹ́ ń wò yẹn nísìn, cable net kíní lẹ́ ń wò yẹn, àwọn èèyàn wà nínú ẹ̀ bọ́ ṣe wà yẹn o. It's moving people from ibà yẹn náà súnmọ́ O2 Arena táwọn artist yìí máa ti wá ń kọrin.
Exit left to a 1020.
So it is entirely up to us to determine what we want. Èmi dẹ̀ mọ̀ pé ìtafẹ́ náà ni pé
In 900 feet, at the roundabout, take the second exit on a 1020 Lower Lee Crossing.
Yorùbá dá dúró. But àwa la máa ṣe iṣẹ́ tó pọ̀ tá a bá fẹ́ kó jẹ́ bẹ́ẹ̀, agbára Ọlọ́run.
Ọmọ Yorùbá, kí la fẹ́ o? Yorùbá nation la fẹ́. Ọmọ Yorùbá, kí la fẹ́ o? Yorùbá nation.
At the roundabout, take the second exit on a 1020 Lower Lee Crossing.
La fẹ́. Ọmọ Nàìjíríà, Yorùbá nation la fẹ́. Kì í tóbi sẹ́yìn o. Yorùbá nation la fẹ́. Ìtẹ̀pá wa jẹ́ òtítọ́. Yorùbá nation la fẹ́. Ìyà yìí máa pọ̀ lápọ̀jù. Yorùbá nation la fẹ́. Ẹ̀yọ́ wa jẹ́ tó ń pa wá. Yorùbá nation la fẹ́. Ebi ń pa wá, ìyà ń jẹ wá. Yorùbá nation la fẹ́. Haúsá bòròró ti pa wá tán. Yorùbá nation la fẹ́. Ẹ̀jẹ̀ wa ń ṣe wọ́n Nàìjíríà.
In half a mile, at the roundabout, take the fourth exit on a 1020 Lemeth Road.
Ìsìnyí Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́.
Fourth exit.
Ilé owó UK òun lẹ̀ ń wò yẹn, Barclays, HSBC, Citibank, òun ló ń pè ní Canary Wharf. Òun ló wà to my left hand side. Òbí tó ti ń determine ilé ayé nìyẹn tí wọ́n ṣe fẹ́ kírú àwọn country Africa kó gbérí.
At the roundabout, take the fourth exit on a 1020 Lemeth Road.
Orí títí ló surrender. Yorùbá nation la fẹ́. Ìlànà ọmọ Oòduà ń pariwo. No more one Nigeria. Yorùbá World Congress ń faraya.
In 500 feet, use the left two lanes to turn left on A13 towards Central London.
Àwọn voice dẹ̀ ń pariwo. Yorùbá nation ní ìsìnyí o. Àgbẹ̀kọ̀yà máa ń faraya. Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́ o.
Turn left on A13 towards Central London.
Ẹgbẹ́ Yorùbá lápapọ̀. Gbogbo wọn ti gbóhùn sókè. Yorùbá nation ní ìsìnyí o. Akíntóyè bàbá pariwo.
Turn left on A13 towards Central London. Turn left on A13 towards Central London.
Bye bye to Nigeria. Bàbá rúkọ ẹ̀kí gbogbo. Bàbá kọ́kọ́ ti gbóhùn sókè. Bye bye to Nigeria. Rárá tó ṣó faraya. Àwa ò ṣe wọ́n
In a quarter of a mile, use the right two lanes to stay to the right to A13 towards Central London.
Yorùbá nation ní sẹ́yìn o. Ọláyọmí Koiki Media. Àwọn kọ́kọ́ ti gbóhùn sókè.
Watch out, pothole on road ahead.
Nàìjíríà. Bàbá Èkìtì ń polongo. Yorùbá nation ní sẹ́yìn o. Máyégún general ń faraya. No more one Nigeria. Ọmọọba Adéjọkẹ́. Màmá kọ́kọ́
Stay to the right to A13 towards Central London. Then use the right lane to stay to the right to A12 towards Stratford.
Ààrẹ Fárúgbó ń pariwo. Good night to Nigeria. Olúwọmọ Sunday Igboho. Akọgun gbogbo Yorùbá o. Ọwọ́ mi lókè fọ́mọdé ẹ̀kọ́. Bàbá kọ́kọ́ dẹ̀ ń faraya. A ò ṣerú Fúlàní mọ́ o.
Use the right lane to stay to the right to A12 towards Stratford.
Àṣẹ wọ́n Nàìjíríà mọ́. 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 Àṣẹ wọ́n Nàìjíríà mọ́.
Èyí tí àjẹwà ó ti tó. Amalgamation yẹn dẹ̀ ti tó. 2014 ló dẹ̀ ti tó.
Ìgbà tí nǹkan ti expire, ẹni ká máa consume ẹ̀.
Alábúlọ́dá mú kẹ̀kẹ́ o. Àwọn aládé wa fẹ́ máa pàṣẹ. Àwọn ológo wa fẹ́ máa lògo. Gbogbo ilẹ̀ adúláwọ̀ ni. Ọmọ tẹ bàbá kọ́ nẹ̀bà. Orí títí ló surrender. Yorùbá nation la fẹ́. Nísìnyí o, Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́.
Pam, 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 pam.
Fúlàní wọn máa pàṣẹ nílẹ̀ Yorùbá wa.
Ẹ Bí nǹkan tó ń ṣẹlẹ̀ náà nísìnyí, àwọn ló ń pàṣẹ náà àti gọ́kẹ̀ wọ́n ti wò níran, àwọn bá gan ti compromise. Wọ́n ṣe orí ilẹ̀ wa, wọ́n intimidate wa lórí ilẹ̀ wa, kò dáa rárá. Owó lọ lọ àbáyọ, kò sẹ́ni other means ṣé Nàìjíríà máa work yẹn, wọ́n kàn máa fi kówó jẹ ni. Gbogbo ohun tó yẹ kólúkálukú wa máa polongo nísìn òun ni Yorùbá Nation, but apparently àwọn tó ń jẹ ìjẹkújẹ nínú Nàìjíríà, àwọn ò fẹ́ kí Nàìjíríà kó pín kókó ọbẹ̀ wọn ní Nàìjíríà. Ẹ já kí olóyè Ìgbòho láàárọ̀ ilé nǹkan sí i.
Àràbà ikú máa gbọ́dọ̀ wó. Àràbà ní ibùdó wó láwùjọ. Àràbà ikú máa gbọ́dọ̀ wó.
Àràbà ní
Àṣà ayé kò máa gbọ́dọ̀ fẹ́. Àràbà ní ibùdó wó láwùjọ. Ìjì ayé kò máa gbọ́dọ̀ fẹ́ lọ. Àràbà ní ibùdó wó láwùjọ. Ètò ayé kò máa gbọ́dọ̀ pa ó.
Àràbà ní
Ibùdó wó láwùjọ. Kò máa gbọ́dọ̀ wó. Onílé wó ẹ̀. Ọlọ́mọ ayé o, ẹ̀sùn mọ́ bí.
Ẹ súnmọ́ bí.
Olóyè ayé ẹ má bá mi ká lọ.
On the 12th of October, London rally, gbogbo ọmọ Yorùbá tó ń gbé ní United Kingdom, gbogbo yín padà.
Ọmọ wọn ní ipò ọmọ rẹ̀. Ìdá márùn-ún bàbá ti di ìpẹ́lẹ̀. Sunday. Ẹyẹ tó má ṣe bá
In 1,000 feet, use the left lane to exit left.
Òrìṣà tó ṣe bọ́ bàbá dé ẹ̀mọ́ yìí. Ṣebí yẹn ò ọmọ làgbẹ̀dẹ. Ẹ bá lè jẹ́ ẹ̀kọ́ lọ
Exit left to A106 towards Hackney.
Mo kí gbogbo ẹ̀yin tára Hackney o, gbogbo ẹ̀yin tèmi l'Hackney, a kí yín o.
In 900 feet, turn left on A106 Wick Road.
Yorùbá nation ìlógún ìbá kiri. Ẹ̀dá bí rẹ̀ ṣọwọ́ òye. Ó máa gbọ́dọ̀ wò. Ó máa gbọ́dọ̀ wò. Onílé wò ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rórí.
Turn left on A106 Wick Road.
Àdúgbò Àdúgbò tí mo gbé rí ni Hackney.
Ọ̀dàlẹ̀ ìfẹ́ tó kankan. Àwọn kan sáré kó lè dára. Èrè bó bàjẹ́ kókò mi làwọn kan sá.
Speed bumps ahead.
Ṣó dára kí dára ṣó ìwà lókun. Yorùbá ẹ̀rọnú kẹ́lọ́ fi mọ́ ṣọ̀kan. Ọ̀tá ló pọ̀ tán ìwà ká. Kò máa gbọ́dọ̀ wò. Àbá ní ibùdó wò láwùjọ.
In 500 feet, turn left on Hedgers Grove.
Hackney.
Then turn right.
Mo kí ẹ̀gbọ́n mi Amọ́dẹ́májà, àpàdé nínú rally lágbára Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin ará Dustin, mo kí gbogbo àwọn ìyá lọ́jà Dustin, mo kí àwọn ìyá lọ́jà Hackney, mo kí àwọn ìyá lọ́jà Peckham.
Turn left on Hedgers Grove. Then turn right on Hardlake Road.
Ìdí táwọn àgbààgbà yìí tó kò fi lè sòdodo.
Turn right on Hardlake Road. In 900 feet, turn right on Bradstock Road. Then turn left.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá Yorùbá ló lè ayé tó. Lọ́ba lọ́ba lóye lóye Yorùbá. Mo bẹ̀ yín, ẹ ṣayé ìṣeré. Kò bàjẹ́ láyé olúgbọ́n, kò má bàjẹ́ láyé.
Turn right on Bradstock Road. Then turn left on Bentham Road.
Kò má sọrí tí ìbàjẹ́ òye.
Ṣebí.
Abẹ́ orí. Àrùn Yorùbá ò máa fọwọ́ rọrí kú mọ́.
Ṣe.
Ẹ bá máa lọ ọmọ kékèké kú sí kiri. Òun náà kò lè lóko nílẹ̀ Yorùbá mọ́.
Turn left on Bentham Road.
Lọ́dọ̀ ló wọ̀nyí wá sáré kiri. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká relé.
Hackney la wà yìí o. Local government kan lélẹ́yìí nísìn, àti kúrò ní local government kan lẹ́ǹkan nígbà tá a wà ní Silver Street. So kí ni ẹja pọ́sẹ̀ lè díẹ̀, kí ni ìwúlò local government ní Nàìjíríà lénìí? Iṣẹ́ wo gan ni local government wà fún? Kí ni local government ń represent? A sọ pé a ní 774 local government. Kí ni ìwúlò wọn?
In a quarter of a mile, turn right on A106, Well Street.
Kí ni advantage wọn? Àti pé iṣẹ́ wo ni wọ́n wà fún? Ìyẹn àwọn local government tá à ń sọ yìí. Bus 26, Central London lélẹ̀ ń lọ nísìn. Àwọn ọmọ school wà nínú ẹ̀. Sì sọ pé speed kill, slow down. Transport for London. Àwa wá gbé gbogbo transport àgbélé àwọn tí kò jẹ́ kó manage ẹ̀ on our behalf. Àwa níyàn kan wá sọ pé ẹ ó rányàn yàn kan rányàn kan lọ sí Mecca.
In 1,000 feet, Turn right.
Ṣé ẹ kọ́ máa fowó public transport máa rányàn lọ sí Mecca? Ṣé wọ́n lè ṣèyẹn nílùú ìkọ́ máa probe ẹni yẹn? I don't know. Ẹ wọ́n ní ẹ ó ti ṣoore fún yàn kan rí, ó ra mọ́tò fún yàn kan. Ṣé yàn kan ni ó wà nílẹ̀ Yorùbá? Ṣé èèyàn kan ló wà nílẹ̀ Yorùbá? We have millions of people tó ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ wá máa sọ pé yàn kan ṣoore fún yàn kan. Ṣé yàn kan ló yẹ ká máa ṣoore fún? Gbogbo àwọn ọmọ kéékèèké ló ń kó lọ sí school nísìn. Wọ́n ní time tó gbọ́dọ̀ resume. Dago 9, gbogbo títì ó máa quiet fáwọn ọmọ school. Tàbá dẹ̀ wí, ẹ̀ máa ní pé ká shut up, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa tá a dẹ̀ ń sọ fún yín pé àwọn tó ń parọ́ yìí, hobby wọn ni. Olóṣèlú, hobby ẹ̀ ni pé kó parọ́. Gbogbo àwọn ilé tẹ̀ ń wò yìí, gbogbo àwọn new build yìí, kò gbogbo àwọn ilé wọ́n ṣẹ̀ kọ́ wọn ni, because gbogbo àtàwọn ń gbé l'Hackney rí, kò sọ pé torí pé ó jẹ́ ọmọ mùsùlùmí ṣe rí wọn kó lọ sí school, ó ń lọ school yẹn wọ́n nítorí pé ó jẹ́ mùsùlùmí, ẹ̀yìn akọ́ àwọn ọmọ nìkan lọ sí Arabic class. Arabic class nìkan ló yẹ kẹ́ máa kọ́ ọmọ lọ? Ìyẹn làwọn pààyàn-pààyàn yẹn tó máa sọ pé àwọn ò fẹ́ no book, Boko Haram. Àwọn eléyìí nísìnyí, ṣèbí àwọn Muslim lẹ́nu lọ yẹn nísìnyí, kọ́ àwọn ọmọ ẹ̀ lọ sí school. Kò sẹ́ni kankan tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì náà àwọn ọmọ yẹn. So báwo lẹ ṣe fẹ́ compete pẹ̀lú ọmọ ìlú òyìnbó nígbà tó ọmọ ìlú òyìnbó ní good access sí quality healthcare, quality education, quality well-being? Mo sọ fún yín, mo máa ń sọ, gbogbo ọmọ Yorùbá pátá ní Nàìjíríà, as it is, pẹ̀lú owó tí Nàìjíríà ń pa, ó yẹ kí wọ́n máa san ₦50,000 every week fáwọn ọmọ yín. Gbogbo àwọn ọmọ ló ń kó lọ sí school nísìn. Gbogbo àwọn ọmọ tẹ́ ń rí a kó wọn lọ, wá lọ kó wọn lọ́sàn-án tó bá di aago 3:30, depending on time táwọn olúkálukú bá ṣe tán. Àwọn míì máa ń ṣe half day láàrin méjì. So ọmọ kan ń jókòó sínú ilé pé torí pé kò lówó school. Àìmọye àwọn tí kò lówó school láàárọ̀ yìí nísìn tó ti abandon education nílẹ̀ Yorùbá torí kò sówó school ni o, wọ́n lówó school. So irú life yẹn lẹ fẹ́ káwa máa gbé, àbí? So irú life yẹn lẹ fẹ́ ká wà? Àìrọ́, kò lè possible. Àwa la máa ṣàlàyé fún yín pé no, Gbogbo ẹgbẹ́ mi báyìí nísìn, àwọn ọmọ ló ń kó lọ sí school. Gbogbo local government, àwọn kan ló ń gun kẹ̀kẹ́ lọ níwájú yẹn, àwọn yẹn bí àwọn yẹn máa ń gun bicycle lọ sí school. So láti fi jẹ́ káwọn ọmọ yẹn ṣẹ́rí wọn fi bicycle gbé wọn lọ sí school. Gbogbo tá à ń sọ leléyìí o. Mo kí gbogbo ẹ̀yin barbers wa, ẹ̀yin hairdressers, ẹ̀yin tailors, ẹ̀yin public servant, ẹ̀yin private sector, àwọn Uber drivers.
Turn right on A106, Well Street.
So gbogbo àwọn eléyìí nísìn, ride bicycle to school. Then irú ẹ̀ nísìn, o gbọ́dọ̀ drive too fast, 20 minutes, 20 miles ni wàrà máa lọ díẹ̀díẹ̀ sí nǹkan kan tó ń pọ́n lójú. Tójú bá ń pọ́n, o gbọ́dọ̀ ti tètè jáde nínú ilé ẹ̀. Gbogbo èèyàn ló ní right of way, oníkẹ̀kẹ́ ní right of way, ẹni tó ń rìn ní right of way, ọlọ́kadà ní right of way.
In a quarter of a mile, turn right on A107, Murray Street.
So ẹ̀yin la sọ fún àwọn tẹ wà nílé pé local government has a role in a society. Eléyìí ti drop àwọn ọmọ ẹ̀ nísìn.
In 1,000 feet, use the right lane to turn right.
Òun náà ṣe kí ni ó ń lọ síbi iṣẹ́ àbò ń lọ síbì kan, bí ó ń lọ kàwé, ó ń lọ sí school. So gbogbo àwọn tẹ̀ ń rí nísìn, gbogbo anybody tó wà tó jẹ́ ọmọ kéékèèké ló ní record wọn. Ṣé local government mọ iye ọmọ tó ń bí? Ká má tẹ̀ tí wàá sọ èyí tó ti jáde láyé torí ìyà àti ebi. Ṣé local government ṣó mọ̀ wọ́n? Ṣé local government mọ iye ọmọ tó wà ní local government ẹ̀? Nígbà tí kò local government ní gan kò lọ́fíìsì. I mean, ẹ̀dẹ̀ ń pè ní local government, kò dẹ̀ kò lọ́fíìsì. I mean, how can you call that a local government? Bus tó wà lẹ́gbẹ̀ẹ́ mi nísìn, àwọn ilé máa ń lọ gbá àwọn ọmọ ní àwọn tó bá jẹ́ bí wọ́n ní physical challenge, àwọn ọmọ tó jẹ́ pé bóyá council mọ̀ wọ́n pé wọ́n máa struggle láti gbé wọn dé school. So council ti ní mọ́tò tó ti employ àwọn èèyàn tó ń sanwó fún.
In 700 feet, use the right lane to turn right on A107 Murray Street.
Tó máa lọ gbé wọn. Reason tí traffic ṣe wà ní pé early morning rush ni, everybody jáde lọ sí somewhere. So and these are the things. Ẹ̀rí ọmọ kan ló ń gun kẹ̀kẹ́ lọ yẹn nísìn. So bàbá ẹ̀ náà wo, a máa wo time, ó gbọ́dọ̀ drop òun kóun náà lè lọ síbi iṣẹ́, kó lè lọ ṣiṣẹ́, kó lè lọ ṣiṣẹ́ owó láti fi tọ́jú family ẹ̀. Àwa máa wá máa pọ̀ owó yẹn l'abroad, àwa máa send ẹ̀ sí ìlú jágbajàgba, ìlú tó yẹ kó máa tọ́jú àwa tá wà l'abroad, because ó yẹ káwa gan máa gba benefit lọ́wọ́ Nàìjíríà pẹ̀lú gbogbo resources tó ń bẹ níbẹ̀. Pẹ̀lú gbogbo resources tó ń bẹ níbẹ̀, ó yẹ káwa náà lè sọ pé, à bá ṣe wà l'abroad o, ẹ máa fáwa náà lówó o. Ṣé wọ́n tẹ̀ fún nígbà tó tẹ̀ fún wa láyè pé ká dìbò láti 22, 25 years tó ti ń dìbò fún wọn, wọ́n fún diaspora láyè kó vote. Ṣèbá àwọn ọmọ America ń vote, àwọn ọmọ Britain ń vote, whether you are in the country or not. So I don't know. So àwa ò ní àní stop láti má máa gbóhùn sókè. So because báwo ni local government ṣe wà tí kò ní role tó ń play nínú society? Ọlọ́kadà ló ń lọ nísàn tó ń ṣe delivery oúnjẹ, ó ń lọ resume ni, bí ó dẹ̀ ṣe fẹ́ lọ resume ni, ó dẹ̀ ṣe ṣe tán ni. So ẹ̀fẹ́ káwa wá wà nínú ìyà, so káwa máa show yín ní abroad, ìyẹn lẹ fẹ́ ká máa show yín àbí? Ẹ̀yin náà ẹ wo gbogbo títì yẹn, kò sí nǹkan kan tó special níbẹ̀. Títì nísìn tí mo ti mọ títì more than 25 years ni, because mo ti gbé lákìnrin yìí rí dáadáa. Mo dẹ̀ máa ń gẹrun lọ́dọ̀ ọwọ́ tíṣe ni bábà mi kan wà níbí báyìí, àwọn tí máa ń gẹrun lọ́dọ̀ wọn. So láàárín ẹ̀, ẹ wo bọ́ọ̀sì yẹn bó ṣe tóbi tó, ó máa gba orí bíbáyìí náà kọjá. Ṣé nígbà tí títì bá da kọ́ ni bọ́ọ̀sì máa ráyè kọjá? Ṣé títí tí ò bá da, bọ́ọ̀sì kò ní máa ṣubú lẹ́ẹ̀mẹ́wàá? Ṣé kò ní máa ṣubú lẹ́ẹ̀mẹ́wàá? So kò sí gbogbo wa lọ́wọ́ anyway. Tá bá ti mọ ta fẹ́, àjọ béèrè papọ̀. Tá bá dẹ̀ ti mọ ta fẹ́, no problem, kájọ máa wòra wa lójú nígbà tá a bá ti mọ àsìkò tá a fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ fleece yín, ẹ tètè jẹ́ kí á mọ̀ so that kẹ́ lè tètè mọ bẹ́ ṣe fi gbà. Just time tí ń lọ kó tó bá máa fi dé time kan nísìnyí, wọn ní lè máa post aṣọ yẹn mọ́. So a kò jẹ́ pé bí a collection títí di inú Ìjọ ta máa fi ṣe rally yẹn, àwọn máa ń béèrè pé Koiki, ẹ ń sọjọ́ ta fi ṣe rally yẹn, àti pé aago mélòó la máa débẹ̀, àti pé báwo gan la ṣe fẹ́ débẹ̀. Ọkọ̀ ń pariwo pé a fẹ́ ṣe rally, a fẹ́ ṣe rally, ká wá pàdé Ìgbòho. Kò ṣe pé a fẹ́ wá pàdé Ìgbòho. Gbogbo wa ń fẹ́ nǹkan kan tó ń pè ní self determination. So self determination yẹn kẹrèé, òun jẹ́gẹ́ bí n tó máa fún wa nífọ̀kànbalẹ̀ lénìí àti lọ́la ní ilẹ̀ Yorùbá. So lábẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n jẹ́ olórí gbogbo wa, lábẹ́ YSDM tó jẹ́ ẹgbẹ́ tí gbogbo ẹgbẹ́ wà lábẹ́ tó fi ń pè ní movement, tí olóyè Dr. Sunday Igboho tó máa wá ṣe kíni, tó máa wá represent bàbá Akíntóyè, tó dẹ̀ máa represent YSDM. Adẹ̀ láwọn tó jẹ́ gbòógì YSDM náà tó ń bọ̀, tí gbogbo wọn ti sọ fún wa pé àwọn máa dé láti jẹ́ ká darapọ̀ mọ́ ètò yẹn. So now, níbo la ti fẹ́ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ìta tí ń ṣe, Trafalgar Square láti máa ń bẹ̀rẹ̀, but nísìnyí kò ń ṣe inú Trafalgar Square láti máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa kó yé wa dáadáa.
Use the right lane to turn right on A107 Moray Street.
Inú Trafalgar Square kọ́ la ti fẹ́ bẹ̀rẹ̀ o. Tẹ bá lọ sí Trafalgar Square, ẹ kàn máa dúró dè wá níbẹ̀ táwa máa fi dé fẹ́yìn tí bóyá ibẹ̀ lẹ ti máa connect. But gbogbo ẹni tó bá fẹ́ bá wa bẹ̀rẹ̀, ẹ máa láti wá sí ibi tó ń pè ní BBC Broadcasting House. BBC ní ọ́fíìsì káàkiri o, but the fact pé èyí tá à ń sọ ó súnmọ́ Oxford Circus, that means pé a ti fi landmark sí nìyẹn. Oxford Circus èyí tí BBC, kò ń ṣe BBC tó wà ní Shepherd's Bush o, ẹ má lọ sí tó wà ní Shepherd's Bush o. BBC tó wà ní Oxford Circus, tí train line mẹ́ta ló gbabẹ̀ kọjá: Bakerloo Line, Central Line àti Victoria Line. Gbogbo ibikíbi tẹ bá ti ń bọ̀, tẹ bá ti dé Oxford Circus, ẹ jáde ní exit 5.
In a quarter of a mile, Turn left on a 1207 Graham Road.
Tó bá dẹ̀ jẹ́ pé exit tó ń ṣe exit 5 lẹ ti jáde, ẹ ṣáà máa wábi tí Nike Town, ibi tó ti ń taṣọ Nike. Tẹ bá ti rí, ẹ wá máa gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá, ẹ ra máa tọ̀. Kódà tẹ bá ń gbójú sókè, ẹ ti máa rí. So bí ṣe ń sọ lọ, ẹ má bínú èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n gbọ́ àgbọ́yé Yorùbá Nation ṣe ló máa ń rò pé bóyá àwa àtijọba ń jà ní.
In 900 feet, turn left on a 1207 Graham Road.
Àwa àtijọba jà o. Kò sẹ́ni kankan tó ń bájọba jà o. Àbá eléyìí ò ń ṣe pé wọ́n bájọba jà o. Àbá gọ́ọ̀mẹ̀ntì jà. Gọ́ọ̀mẹ̀ntì ń ṣe tiẹ̀, àwa ń ṣe tiwa. So kò sẹ́ni kankan tó ń bá gọ́ọ̀mẹ̀ntì jà. So ẹ̀tọ́ ni n tá à ń béèrè fún is an inalienable right, and that right will be respected whether they like it or not by the government. Government gbọ́dọ̀ respect the right wa fún self-determination. So inalienable right ni. Government lè má like ẹ̀ sí tó kàn wá pẹ̀lú yẹn. Problem government nìyẹn.
Turn left on a 1207 Graham Road.
So tí government ò bá like ẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí yẹn. So kí government yanjú ẹ̀ fúnra wọn. So bó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tí ọ̀rọ̀ yé. Lẹ́ẹ̀kan sí i. No retreat, no surrender, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ gbọ́dọ̀ fún wa ní nǹkan tá à ń béèrè fún.
Send money simply and quickly with
Ẹ gbọ́dọ̀ fún wa ní nǹkan tá à ń béèrè fún.
Yorùbá nation la fẹ́, ayé kọ́ bọ̀ lọ́wọ́ mọ́ o, gbogbo ń tó kú la kọ́. Yorùbá nation ní fẹ́ fún wa. Yorùbá nation la fẹ́, ayé kọ́ bọ̀ lọ́wọ́ mọ́ o, gbogbo ń tó kú la kọ́. Yorùbá nation ní fẹ́ fún wa.
On A10, Kingsland Road.
Ṣé tipátipá ni yán tó kẹ́? Ó ti tó kẹ́ o. Ṣé tipátipá ni yán tó kẹ́ o? Ìṣòro yàtọ̀ sí tiwọn, ọgbọ́n yàtọ̀ sí tiwọn, ibi rẹ̀ ò ṣe é fowó rà. Yorùbá nation yìí, ẹ̀tọ́ wa máa ní ipa òrajà, kí ló dé tẹ̀ ń fipá so wá papọ̀? Yorùbá nation yìí, ẹ̀tọ́ wa máa ní ipa òrajà, kí ló dé tẹ̀ ń fipá so wá papọ̀? Lẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pọ̀ ní ìgbẹ́gbọ́n, òrò àwọn Fúlàní kì í fẹ̀mí èèyàn wá ìbá pé ó bá wọ̀ mọ́ o. Òyìnbó owó tàtà, kan tó dà wá pọ̀ lọ́jọ́ sí jẹ́jẹ́ làwa jòkó. Là ń ṣe àṣà wa, ẹ̀rọ sí àtẹ̀yìn wa, bàjẹ́jẹ́ nílẹ̀ wa, àṣà yóò papọ̀, kí ló dé? 1914 lọ́kọ́kọ́ dà wá pọ̀ o, ìfòrè fọ́gbà yọ̀ǹda àbákẹ́. Ọ̀rọ̀ ti kọjá pé ká máa fẹ́ sọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ ti kọjá pé ká máa fẹ́ sọ̀rọ̀ sọ. Tí wọ́n bá dákẹ́ kò ní lè sọ̀rọ̀ o. Tẹ́mi bá dákẹ́ kò ní lè sọ̀rọ̀ ẹgbọ́ o. Ó dàbí ẹni lọ sóko rẹ̀ ní. Tán ní kó ṣiṣẹ́ tó ló ti rẹ̀ ń. Ó lóun fẹ́ máa kára lónìí. Ó sá kúrò wá tún sá padà wá síbi iṣẹ́ rẹ̀ ní. Ìgbà yóò wù tó bá padà dé, adé bá ṣe rẹ̀ ó dájú. Ilẹ̀ Yorùbá ilé àwa ni a ti fẹ́ padà sílé. Òdodo ọ̀rọ̀ ló délẹ̀ yìí, àbáfẹ́ mo tẹ̀ máa gbọ́. Ọ̀rọ̀ ti kọjá pé ká máa pẹ́ sọ̀rọ̀ sọ. Gbogbo abánigbé máa mọ̀ wá ẹni ọ̀tá la pè wọ́n o. Ọmọ
In 1,000 feet, turn left on A10, Kingsland Road.
Ìjọba tó yẹ kó pè tàwọn wọn tún ṣàbùrú mọ́. Àwọn ajínigbé wá sí pọ̀ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá wa. Àwọn Fúlàní kan pààyàn kiri lóko ṣẹlẹ̀ orí ni. Ìwà ìbàjẹ́ ti wá gbòòrò sí wọn lára bá kẹ́kọ̀ọ́ mọ́ dé. Àtìgbà tó máa lè yẹ mọ́ dìde olóyè Sunday Ìgbòho. Kò dá lórúkọ tá a pààyàn ìgbé Yorùbá nation ló ń gbé. Làwọn ọmọ ọkọ Yorùbá ṣe tẹ̀lé yàtọ̀ sáwọn ọ̀dàlẹ̀ o. Ọ̀rọ̀ ti kọjá pé ká máa pẹ́ sọ̀rọ̀. Àbákẹ́ mo gbọ́ kínní kan tó jọ mí lójú. Péjọba lọ fọ́ ilé kan láàrin o. Àbákẹ́ mo gbọ́ kínní kan tó jọ mí lójú. Péjọba lọ fọ́ ilé kan láàrin o. Mo gbélé mo gbọ̀rọ̀ yìí o, ó yà mí lẹ́nu. Péjọba lọ fọ́ ilé kan láàrin o. Ó yẹ nìkan ló ká mọ́ léṣe ló dọ́mọ gbé. Ọmọ àdọ́mọ gbé owó bèrè ẹ̀tọ́ ẹ̀ ní. Ó yẹ nìkan ló ká mọ́ léṣe ló dọ́mọ gbé. Ọmọ àdọ́mọ gbé owó bèrè ẹ̀tọ́ ẹ̀ ní. Òru tẹ lọ ká mọ́lé kálẹ̀ ẹ̀ ti pa. Ó dá mi lójú pé òní sọ pé ẹ̀yìn mi. Lóru tẹ lọ ká mọ́lé kálẹ̀ ẹ̀ ti pa. Ó dá mi lójú pé òní sọ pé ẹ̀yìn mi. Ọ̀nà sọjà ẹ máa purọ́ mọ́. Ó dá mi lójú pé òní sọ pé ẹ̀yìn mi. Gbogbo kámẹ́rà ilé lọ́sọ̀ pé ẹ fọ́. Ìmọ̀lùkùtù pẹ́bẹ́ abẹ́ òní nǹkan. Gbogbo kámẹ́rà ilé lọ́sọ̀ pé ẹ fọ́. Ìmọ̀lùkùtù pẹ́bẹ́ abẹ́ òní nǹkan. Àìtọ́jú òtọ̀ sí ní kábẹ̀rẹ̀ nìjú. Nígbà ọ̀pọ̀ nínú abẹ́ òní nǹkan. Àìtọ́jú òtọ̀ sí ní kábẹ̀rẹ̀ nìjú. Nígbà ọ̀pọ̀ nínú abẹ́
Mo kí ẹ̀gbọ́n mi Amọ́dé Májà ní gbogbo Dustin. Ojú àríra ní on the 12 lágbára Ọlọ́run. Ẹ̀gbọ́n dáadáa, sunshine, sunshine moon.
Ẹlẹ́bọ̀lẹ́bọ̀. Exhibit separate níbo lẹ ti rí? Yorùbá ò kà yín gbọ́ ẹlẹ́bọ̀lẹ́bọ̀. Exhibit separate níbo lẹ ti kó? Yorùbá ò kà yín gbọ́ ẹlẹ́bọ̀lẹ́bọ̀. Ọmọ ìfọ̀lóró ń gbé afurasí ní. Tàbí ṣùgbọ́n ò sí o ẹlẹ́bọ̀lẹ́bọ̀. Ọmọ ìfọ̀lóró.
Mo kí ẹ brother mi Yorùbá Nation.
Tàbí ṣùgbọ́n ò sí o ẹlẹ́bọ̀lẹ́bọ̀.
Dustin ni mo wà yìí. Library ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí o. Library ló wà ní to my left hand side, Dustin CLR James Library. Bí a ní library ṣì wà ní Nàìjíríà lẹ́ni báyìí, kò sí library kankan táwọn èèyàn ti lè lọ kàwé, lọ ṣe research.
Library ló wà ní a left hand side yẹn, left building tó wà ní left mi gangan tí mo fi gbà kọjá yìí, library ló wà ń bẹ̀. Àwọn èèyàn dẹ̀ ti wà ń bẹ̀ already tó ń kàwé, ẹni tó lẹ́ exam, ẹni tó ní kankan tó fẹ́ ṣe.
Turn left on A10 Kingsland Road.
Lẹ́ẹ̀kan sí, mo kẹ́gbọ́n mi Amọ́dẹ́májà.
In a quarter of a mile, turn right on Englefield Road.
Ojú àríra ní Lọ́n the 12 lágbọ́rọ̀ Ọlọ́run. Kingsland High Road láwa yìí, Kingsland High Road.
Ẹni lọ́lọ́run rí òun yẹ kẹ́yọ̀ náà rí. Tàbí ṣùgbọ́n ò sí o ẹlẹ́bọ̀lẹ̀ o.
Mo kí gbogbo àwọn ọmọ Òdògbolú pé ẹ kú palẹ̀mọ́ ní November. Òdògbolú Day ó ń bọ̀ ní London. Wọ́n ti pè mí lánàá, àwọn tí wọ́n ń ṣe ètò Òdògbolú. Ẹni tó bá jẹ́ ọmọ Òdògbolú tó fẹ́ darapọ̀ mọ́ wọn, ẹ kàn sí mi kí n connect yín mọ́ wọn.
Turn right on Englefield Road.
Mo kí gbogbo àwọn Èkìtì tó ń bẹ ní United Kingdom. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ oríṣiríṣi tó jẹ́ ọmọ Yorùbá, àwọn Ìjẹ̀bú, àwọn Ògùn State, gbogbo yín pátá ni Koiki Media ń kí pé ṣé gbogbo yín náà lẹ ti gbọ́ pé a máa ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ nílùú ọba tá à ń pè ní United Kingdom, ìyẹn ní Saturday. Saturday, mo mọ̀ pé Saturday yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa náà la máa ń ní engagement. Ẹ fẹ́ ṣe ọbẹ̀, gbogbo ọbẹ̀ tẹ́ bá fẹ́ sè, ẹ ṣe ní a week before. Gbogbo ìpàdé àyàtọ̀ sẹ́ni tó bá really ní emergency àbí urgency pé àní lè wá o, but àwa máa wá fi nǹkan ránṣẹ́ sí yín. A sì ń gba donation lábẹ́ ètò wa fún event yẹn, fún àwọn Ìfẹ́lódùn Àpapọ̀. A kí bàbá wa president Ìfẹ́lódùn Àpapọ̀ tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń darí ètò náà, ìyẹn bàbá wa ọmọ àbá Adébáyọ̀. A kí vice president wọn náà, Kentos Igiabi, gbogbo Manchester wọn lọ́ọ̀dì mú. Mo kí gbogbo ẹ̀yin tí Manchester tí ẹ̀ ń bọ̀, kọ́lọ́n kó bá wa ṣan yín dé. Mo kí ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Newcastle. Ìyá mi kan wà ní Newcastle, wọ́n ní Kóìkì àwọn tí ń bọ̀, àwọn ti dé tán báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Birmingham, àwọn bàbá wa kan ti ra ticket dinner, kódà àwọn máa ṣe 2 nights ní London ni. Ẹ̀yin náà tẹ́ ń bọ̀ fún rally, tẹ́ ẹ̀ wá fún dinner, ẹ lọ ra bus ticket yín nísìn, ó wà cheaper. Ẹ lọ ra train pass yín, á lè wà cheaper because a ti wà ní countdown báyìí. Ẹ̀yin tẹ́ dẹ̀ máa drive náà, ẹ tètè gbéra ńlẹ̀, ẹ gbéra ńlẹ̀. Tẹ́ bá ti ń bọ̀, ẹ wá bí tẹ́ máa park sí, kẹ́ wá wọ train. Ẹ má gbé mọ́tò wá sí Central London. Ẹ wá bí tẹ́ máa park sí, ẹ lè park sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín ní South East, kẹ́ wá wọ train àbí bus. Tolúkálukú bá ti tètè ìlú ìdẹ́ rèé, plan your journey. Ó bá ti plan journey ẹ, kò sí wàhálà, kò sí ewu kankan. So gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀, Ọlọ́run á bá wa ṣọ́ yín dé. Gbogbo ẹni tó bá wá ní nǹkan tó fẹ́ ní béèrè méjì mẹ́ta, olóyè ńkọ́, kínní kan, ẹ pè wá fún ìyẹn event tó ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ journalist, ẹ̀yin tẹ́ jẹ́ radio presenter, bóyá ẹ fẹ́ gba ọ̀rọ̀ lẹ́nu olóyè ni, ẹ kàn sí mi ká lè wo bá ṣe máa jọ ṣe so that kí gbogbo ẹ̀ kó má wà mọ́kìmọ́kì. So gbogbo ètò náà, mo kí gbogbo àwọn elétò tó jẹ́ committee tí wọ́n ń to ètò yẹn. Kódà ìpàdé wà lánàá tá a ṣe títí, ṣé àná ní àbí ìjẹta, ṣìbí ní ẹ àná náà ní Monday, over 2.5 hours la fi wà nínú ìpàdé yẹn lánàá tí wọ́n ń tò létòlétò, tó ń tò lọ́tún lọ́tún pé kí gbogbo ẹ̀ kó lè jọra wọn, torí pé kí ni àfi miss anything. So ẹ̀yin náà tí ó jẹ́ pé lákọ̀ọ́kọ́ ni ẹ máa fẹ́ wá sí rally yẹn, but ẹ̀ ń sọ pé Kóìkì, à àgbàlagbà ni mí, kò síbi ṣe fẹ́ rìnrìn tẹ́ fẹ́ sọ yẹn, àti ṣètò bọ́ọ̀sì, but èèyàn 72 kò tí ì kún o, but àyè sì wà dáadáa fún gbogbo ẹni tó bá fẹ́ wà lórí bọ́ọ̀sì yẹn tó ń pè ní London Route Bus. Ẹ kàn sí wa ká lè gba orúkọ yín, torí a fẹ́ mọ gbogbo numbers yẹn, kó má di pé níjọ́ yẹn a lọ máa overshoot, a dẹ̀ lè ṣe overlapping, a dẹ̀ lè lápara wa sẹ́sẹ̀. So gbogbo ẹni tẹ́ bá fẹ́ wá, tẹ́ fẹ́ wà lórí bus, ẹ kàn sí wa. Ẹ jẹ́ ká gbọ́ Saheed Ire lórí orin tó ṣe ní 2 years ago fún Yorùbá Nation.
Mo kí brother mi dáadáa, Saheed Irekuṣẹ́.
In half a mile, turn right on 1200 New North Road.
Àdúrà wa túbọ̀ máa gbà. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation là ń béèrè fún, kò mú jà dání. Máa fún láyè, máa jẹ́ kó kọjá. Èwo làwọn lè ń rà níbí ìbàkẹ́ àwọn òyìnbó? Ẹ kí ẹ lẹ́ẹ̀kan sí brother mi Saheed Ire. Akí alájà ẹlẹ́hàá tí bàbá wọn ṣaláìsí, kọ́lọ́n bá fọ̀run kẹ́ wọn. Ẹ jẹ́ n pọ́ọ̀sì eléyìí náà, mò ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń threatening alájà ẹlẹ́hàá nílùú wọn, orúkọ yín pátápátá ẹ̀ ṣe rí, torí à ń sọ̀rọ̀ sáwọn ọba, àwọn ọba òfò kankan wà. Ẹ má bínú palo language yẹn. Àwọn ọba ìkà kan wà tí wọ́n fẹ́ jẹ́ ká call attention ni wọn. Tẹ́ bá ń ṣe nǹkan tó dáa, a gbọ́dọ̀ pè yín ṣàkíyèsí. So wọ́n fẹ́ pa alájà ẹlẹ́hàá pé ó fi lọ sìn yẹ́. Ẹ rántí pé gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ lórí program wọn nígbà tó wá lọ sí ìlú lánàá, tó fi lọ sin bàbá wọn, wọ́n ní àwọn tọ́ọ̀gì ọba, kọ́ba náà máa ní tọ́ọ̀gì. Ọba mi gan bí ẹ máa ṣẹ̀wọ̀n gan sẹ̀ta bá délẹ̀ ilẹ̀ Yorùbá, because ah ní àlá gbogbo nonsense ẹ. Ọba náà ní tọ́ọ̀gì, olóṣèlú là ń gbọ́pọ́ ní tọ́ọ̀gì. Báwo lọba náà tó ṣe wá dẹni tó ní tọ́ọ̀gì nínú ìlú tẹ́ fi intimidate àwọn èèyàn?
In 1,000 feet, turn right on a 1200 New North Road.
Àwọn ogun ló fi ṣé Ifá ló mú gbogbo àwọn ilé ìṣá? Tó bá yẹ pé Ifá ni, that means pé a ti ní problem lórí ọ̀rọ̀ Ifá nìyẹn o, because èmi ò rò pé Ifá gbọ́dọ̀ máa mú ọba tí a máa intimidate aráàlú ẹ̀ torí pé wọ́n ń pè sákìyèsí ẹ́. I mean, how did we get to all this? Torí Elédùmarè, ọba tí Ifá mú, òun náà wá ní tọ́ọ̀gì, ó fi wọ́n intimidate aráàlú. So you can see the reason why tó ṣe fẹ́ kí Yorùbá country kó wáyé, ká wà ní Nàìjíríà, kọ́ba náà máa ní òun ní tọ́ọ̀gì. So Alájà Ẹlẹ́hà, nígbà tó lọ sin bàbá wọn lánàá, bọ́ lọ́jọ́ 8, iná gbọ́ pé ọmọ Yorùbá ń bọ̀ níbẹ̀, lágbára Elédùmarè. Lọ́jọ́ 8 a máa ṣètò tí kò ní jẹ́ Alájà Ẹlẹ́hà nìkan ló máa rìn, torí pé mo máa ń sọ pé ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè. Òun lọ̀rọ̀ inú ilé la ti máa kọ́kọ́ gbà sí fúnra wa ká tó gbà sí fáràta. Inú ilé la ti kọ́kọ́ máa gbà sí fúnra wa. So ní ọ̀sẹ̀ ọjọ́ 8, ètò máa tẹ̀lé Alájà Ẹlẹ́hà lábẹ́ bàbá wa olóyè Ìgbòho, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, àti bàbá wa ọba Ògbóni. A máa ṣètò torí pé kò sẹ́nì kankan tó ní any right láti máa intimidate yẹn kankan nínú ilẹ̀ Yorùbá. Nonsense nìyẹn. So ọba nìyẹn ni, politician nìyẹn ni, aráàlú nìyẹn ni, gbogbo yẹn a lè tolerate ẹ̀. Ìyẹn la ṣe ń sọ pé a fẹ́ country tá a máa, because àwọn tó bá ń lò yẹn nísìn, àmọ́ bí Fúlàní gan ni wọ́n, because there could be Fulanis. Àwọn alákan rò pé Yorùbá everybody ni. Ọba ti lè gba Fúlàní sínú palace tí wọ́n ti fún níyàwó, ṣèbólúwo nísìnyí, wọ́n ti gbé yàwó Fúlàní lé lọ́wọ́.
Turn right on a 1200 New North Road.
So gbogbo ilé la ṣe ń sọ pé irọ́, àwọn ò lè àlè. So nísìn tèmi náà bá wálé nísìn, ọba ní kọ́ lọ káwọn tọ́ọ̀gì wá gbé mi, ah, torí pé a ti pè yín ṣàkíyèsí. So gbogbo ọmọ Yorùbá, akọni ká sọ fún yín pé Ọlọ́run ló bá wa yọ Alájà Ẹlẹ́hà tó ń ṣe Yorùbá Nation Media tí gbogbo yín mọ̀ dáadáa ní Alájà Ẹlẹ́hà. Wọ́n fẹ́ gba ẹ̀mí wọn lánàá nígbà tó lọ sin bàbá wọn. Àdúpẹ́ pé ẹ̀mí ò bọ́ lára wọn. Ọba àwọn irúmọlẹ̀, ọba àwọn onílẹ̀, wàá túbọ̀ máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa, torí pé àwọn kan bí n pé kọ́ yọ ẹ̀mí kúrò lára wa pẹ̀lú gbogbo tá à ń ṣe kò tẹ́ wọn lọ́rùn. Búrẹ́dì lélẹ̀ nísìn, iléeṣẹ́ búrẹ́dì lélẹ̀ ló ń gbé búrẹ́dì lọ báyìí nísìn. Ẹni tó ń wa truck yẹn, ó lé táwọn yẹn máa ń gbà, owó ńláńlá ńlá máa ń gbà tó máa ń wa truck. So mo kàn ní kí n kéde fún gbogbo ọmọ Yorùbá pé lánàá o, ìkúrẹ́ lókanú èèyàn wa tó ń pè ní Alájà Ẹlẹ́hà, nígbà tí ọba ìlú wọn, orúkọ yẹn ò sí lórí mi nísìn. So bọ̀tẹ́ bá lọ sórí péjì wọn, ẹ rí gbogbo information yẹn níbẹ̀, tí ọba ìlú tó gbé tọ́ọ̀gì síta pé kó attack ìyá yẹn nítorí pé wọ́n ti pè wọ́n ṣàkíyèsí lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Ṣé kí ìlú wa wà kí gbogbo ẹ̀ máa dàrú ká má pè yín ṣàkíyèsí ẹ ẹ̀yin ọba? So a lè pa ọba ṣàkíyèsí, a lè pe politician. So ká wá máa wà nínú ká wà nínú ìlú wa kí káyà wa máa já ẹ.
In half a mile,
So tèmi náà bá wálé nísìnyí, ẹni kọ́ wá gbé mi, torí pé mo ti call gbogbo attention àwọn bomb bastard tó ń pè ní politician, àwọn olè jẹgúrújẹrẹ, àwọn olè olòṣì tógun máa wọlé pa gbogbo yín ní lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ jẹ́ máa gbọ́ Saheed Ire lọ, brother mi dáadáa. Mo kíyàwó mi káàbọ̀ sórí ètò. À pè yín láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, pọ́lọ́pọ́lọ́ lágbára Yorùbá ẹrù lọ́yọ̀ ìwò kálẹ̀ mọ́ tó lọ sọ̀rọ̀ wa. Freedom of speech ní sàyè bí abáwísí kọ́lá kú sí o. Gbogbo ọmọ kan Yorùbá, mo kí yín, ẹ kú iṣẹ́. Mo mọ̀ pé ẹ ń gbìyànjú lórí òmìnira wa. Olóyè Sunday Igboho, original ọmọ kan, mo kí yín, ẹ kú iṣẹ́. Owó bàbá dàbí mi, gbogbo ọmọ Yorùbá. Ẹ wá ń bí, ẹ wá fetí kóyàwó ọ̀rọ̀ Saheed Mọ̀túndé. Ìlérí Olúwa ni kò ní ṣáláìṣẹ lórí ilẹ̀ Yorùbá. Kíkú má pa láàánú wa. Ìgbòho ṣàtúrọ̀ tá ń gbìyànjú lóríṣiríṣi. Ọlọ́run ni kò jẹ́ ibi tá a bá máa gbé ìgbà táwọn.
In 1,000 feet, turn left on Canonbury Square. Then turn left.
Fúnra Yorùbá, ohun tá lè fojú rí òun ní pé ká fi mọ̀ ṣọ̀kan. Káyé dára wa níyàn mọ́, ká gbọ́ra wáyé sínú tó Nàìjíríà tó save life. I'm not from expired country, Ọlọ́run kò ní jẹ́ o. Bí wọ́n bá sọ pé ibẹ̀ ló wù ẹ́, that is your problem. Èmi ti gbẹrù mi ní tèmi, mo ń bá tèmi lọ. Kúrò nínú Nàìjíríà báyìí.
2 years ago ní Saheed Ire ti kọrin yìí o. Very beautiful. Lukálukú ló máa lo talent ẹ̀.
Turn left on Canonbury Square. Then turn left on Canonbury Lane. Turn left on Canonbury Lane.
I'm not from Nigeria. Rate of naira wọn is very useless to another country currency. Ṣẹ́ríkó wà painful. Cement Nàìjíríà but it's not original. Àìmọye àwọn tí létí ó pa níbẹ̀ jù Lẹ́kì. Mi ò bá wọn pọn mi sápẹ̀rẹ̀ mọ́ ọmọ Yorùbá ilé tìyá o. Useless country tó tó Nàìjíríà kò sí Ibo náà ti ló generator bí ṣe Nàìjíríà.
Very useless country.
Yorùbá need the separation out of Nigeria.
Wá ṣeré Saheed Ire.
Olùṣèré torí kò ní Yorùbá nation forever lárí question.
Ẹ má bínú yẹn wa. Eléyìí nísìnyí ń lọ bí iṣẹ́ ni o. Arákùnrin tẹ̀ ń rí, gbogbo ohun tó kó sínú báàgì ẹ̀, tó kó sínú àpò, ibi iṣẹ́ ló ń lọ bẹ́ẹ̀ hàn. You do any job.
Tó bá lọ fi sọ́dọ̀ ẹ̀ wá ti gbàgbẹ́nu ọkọ̀ nù àníkù wọ̀ ayé ṣe wà ìyá yìí pọ̀jù fúnra Yorùbá ìlú dìgbọ̀nà tó bá sọ pé Yorùbá nation tó ṣàgídí ajẹ́ wípé alákìsà tó jọ gbogbo ilẹ̀ àbọ̀lọ́lá. Yorùbá nation là ń bẹ̀rẹ̀ ẹni pé káwọn olùwà mọ̀rùn wá. Alákìsà tó jọ gbogbo ilẹ̀ àbọ̀lọ́lá. Yorùbá nation là ń bẹ̀rẹ̀.
Kò mú jà dání, kò mú jà dání rárá.
Nígbà tí ìyá yẹn tó sì ń ṣe 419 pẹ̀lú wa.
Turn right on B515 Liverpool Road.
Ta rò pé nǹkan gidi ló gbé dání, àṣerọ́ ló gbé dání. Àṣọkọ̀ wa da program ro ni ìyá òfò 2 by 2. Okay, lẹ́ẹ̀kan sí Saheed Ire, thank you so much. So that is going to be the end of our transmission as we have taken you through. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí Instagram àti wà lórí Facebook látàárọ̀. Ìyẹn mo ṣe sọ fún yín pé platform kankan lẹ máa jókòó sí. Ẹ gbọ́dọ̀ follow wa ní gbogbo platforms wa tẹ́ bá fẹ́ máa rí update wa ní gbogbo ìgbà. Tí ẹ bá jókòó sórí Instagram nìkan, ẹ ní mọ̀ tó ń lọ lórí YouTube, ẹ ní mọ̀ tó ń lọ lórí Twitter. Àti lọ live náà lórí Twitter láàárọ̀ yìí, àti jásí káàkiri káàkiri. So, and on that note, tí bá ti rí ibi tí máa pull over sí nísìn, àpá broadcast yẹn, a sọ pé ẹ ṣé o tí ẹ bá wa jẹ́ láàárọ̀ yìí o.
In a quarter of a mile, turn left on Ellington Street.
A dúpẹ́ o. Ṣé ó dùn? Ṣó láta? Ṣé epo yẹn dùn?
Speed bumps ahead.
Àti gbọ́. So ẹ jẹ́ n pull over sínú bíbá. Yeah. So that my lè end broadcast mi.
In 1,000 feet, turn left.
That's it. Ti park wọn lẹ́nu sí torí o gbọ́dọ̀ máa drive kó máa mú fóònù dání. It's not allowed. So mo ti wà ní break park báyìí nísìnyí. So now mo lè gbé screen mi wá síwájú mi díẹ̀ ká kọ́ fi end the broadcast yẹn. Bó ní lè wá, bó ní kíní ẹ̀ wá. Okay, mo ti rí. So thank you so much for joining us this morning. I hope you enjoy our London Road. Àbẹ́rẹ́ gbogbo ẹ̀ ṣe rí ṣókòṣókò, ó kéré ṣókòṣókò. Ẹ jẹ́ n sáré jo ọ chocolate mi díẹ̀. Ah, ṣe wá tight báyìí. Dá sí mi lára o. Ah, ó gbóná fa ṣàṣàṣàṣà. Ó gbóná fa. Èyí tí mo ṣe láàárọ̀ yìí, tẹ́ bá lọ wo, a bá wo program tá a ṣe láàárọ̀ yìí, a rí i pé aṣóyin ní preparation yẹn, sandwich yẹn lélẹ̀. So mo ní láti máa ra oúnjẹ. Mo ti mú eléyìí, Actimel, àwọn ọmọ Oòduà ló máa ń mú. Mo ti ra carrot cake mi pẹ̀lú crisps mi. Mo ní polówó crisps nítorí wọ́n fún mi ní advertisement. So no, tofu cake lélẹ̀, èmi náà ní sweet teeth. Tofu cake lélẹ̀, a máa jẹ yẹn later. So mo kí gbogbo wa. Ẹ máa kí ẹni tó wà l'abroad sọ fún yín pé time waster ni gbogbo tá à ń ṣe. Ẹ jẹ́ kó máa sọ fún ẹ bẹ́ẹ̀. Ọ̀rá. Bó bá yá, gbogbo wa la máa jì máa kún right wa. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you so much for joining. Ẹ kí n gbádùn 15 minutes break mi kó lè gbé màá tún tẹ̀síwájú. Àlè jù bẹ́ẹ̀ lọ. Ó dà o.